Traditional wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding, ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́ ẹ́?
Ètò Let's Talk Traditional Wedding tó ń lọ lọ́wọ́.
Ẹ́.
Kí lorúkọ ètò náà?
Ẹ́.
Let's Talk Traditional Wedding, ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Yeah.
Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fún mi lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fún mi lóye. Let's Talk
Traditional Wedding. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kára lé, mo kérò ọ̀nà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò yín, ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó, Let's Talk Traditional Wedding with Bùnmi Meet the Royals. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, kó tó di pé a ṣe ohunkóhun, mo fẹ́ ṣèbà kọ́dá ayé, ọba àná, ọba ìní, ọba títa ìrà ìkànnì kése, ọba tó tó nípa tó kọ̀ tí ò pani, ẹlẹ́bùrú ìkẹ́, ọba ńlá, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún èmi àti yín láti tún rọ́jọ́ òní láyọ̀ àti lálàáfíà ara, ọba tó jẹ́ pé nígbà tí à ń lọ lọ́sẹ̀ tó kọjá, adágbére àlà ń lọ kábọ̀. Olúwa Ọlọ́run ara tó jẹ́ kó ṣeé ṣe fún wa pé a lọ láyọ̀ àti àlàáfíà, mo tún wá dé, mo bá yín ní ayọ̀ àti àlàáfíà. Ògo, ìyìn, ọlá òun ni forúkọ Ọlọ́run alágbára. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mọ́ mi pátá lórí ètò yìí, àwọn tí wọ́n ń kí wa, tí wọ́n ń gbóríyìn fún wa, pàápàá jùlọ àwọn tí mò ń wò yìí. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ àjọṣe wa ò ní bàjẹ́. Mo wá fẹ́ sọ fún yín lọ́sẹ̀ yìí o, Olúwabùnmi lèmi ń jẹ́, Ayọ̀ṣíbù tí gbogbo ayé mọ̀ sí Bùnmi Meet the Royals, alága ìdúró, alága ìjókòó, MC, event planner, makeup artist, gèlè artist with godly swagger. Ẹ lọ́sẹ̀ yìí, mo sọ fún wa wípé gọ̀ǹgọ̀ á tún sọ bẹ́ẹ̀ ni kùtùpá wù. Ẹ ṣé gidi gan ni. Àmọ́ kó tó di pé àtẹ̀síwájú, ẹ ká fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù ètò yìí, pàápàá jùlọ iléeṣẹ́ Chorus Jewels and Laces, iléeṣẹ́ tó tó gbangba sùn lọ́yẹ́ tí wọ́n ti ń taṣọ ìyàwó, tọmọ ìyàwó lẹ́fẹ́ ni, tìyá ìyàwó lẹ́fẹ́ ni, tí bàbá ìyàwó lẹ́fẹ́ ni, àbẹ́yìn tí ẹ ń fẹ́ aṣọ ẹbí, kò sí ní tẹ́ fẹ́ fi ṣayẹyẹ, ẹ fẹ́ ṣe ìgbéyàwó ọmọ ni, ẹ fẹ́ ṣòkú àgbà ni, àbẹ́ fẹ́ ṣọjọ́ òbí, ohunkóhun tẹ́ bá fẹ́ ṣe tó bá ṣáà ti jẹ́ nǹkan ayọ̀, ẹ kàn sí iléeṣẹ́ Chorus Jewels and Laces níbi tí wọ́n ti ń ta oríṣiríṣi ohun ìgbàlódé àti tìṣẹ̀ǹbáyé tí ẹ lè fi ṣe ayẹyẹ yín. Iléeṣẹ́ Chorus Jewels and Laces, ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, iléeṣẹ́ yóò ní jóná. Mo tún fẹ́ fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Lazel Fabrics all the way from Dallas, Texas. Kò sí ohun tẹ́fẹ́ tẹ́fẹ́ fi ṣayẹyẹ láwọn náà kì í tà. Wọ́n dẹ̀ tún máa ń bá yín, wọ́n tún bá yín ṣe òpó aṣọ ẹbí. They take the stress of aṣọ ẹbí off your shoulder. Ẹ nílò láti ṣe wàhálà rárá. Please contact Lazel Fabrics all the way from Dallas, Texas. Ẹ bá tẹ̀ wá fẹ́ 18 karat gold, iléeṣẹ́ Lazel Fabrics wọ́n tà á. Thank you so much as well. Celebration International Magazine. Bí ẹ̀yin fẹ́ káyẹyẹ yín wà lórí ìwé tí à ń pè ní magazine, ìwé ti ìgbàlódé, e-magazine àti hard copy, please contact Celebration International Magazine. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ kú àdúrótì. Ẹ bá wá fẹ́ polówó ọjà yín, Celebration International Magazine kẹ́ kàn sí fún owó ṣékélé báyìí, wọ́n á bá yín ṣe ìpolówó ọjà yín, inú ẹ̀yin gan á dùn. Mo tún wá fẹ́ rán wa létí, ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé TK Delight níbi tí a ti ń ta àwọn ata tí a fi ń ṣe oríṣiríṣi nǹkan. Tẹ̀fọ́ rírò lẹ́fẹ́ ni o, lẹ́fẹ́ fi ṣe multipurpose ni, tẹ́fẹ́ fi ṣe jollof rice ni o, tọ̀fadà sauce lẹ́fẹ́ ni o, pàápàá jùlọ holiday tí ń bọ̀ yìí, jẹ́ pé a máa ń lọ fún holiday, self catering holiday, kàkà tá a máa fi máa gbáta gbé ọbẹ̀ gbé epo tó máa máa dànù sínú mọ́tò ẹ àbí máa dànù sínú ọkọ̀ òfurufú, ẹ ra TK Delight. Very lovely, try it. TK Delight, they are on Facebook and on Instagram. TK Delight, please contact them if you want any of this. And also, I want to appreciate the amazing Royal Vogues. Ẹ ṣé, ẹ kú gbogbo gbà. Royal Vogues, ẹ ṣeun. Tẹ́ bá dé iléeṣẹ́ Royal Vogues, àwọn aṣọ ìgbàlódé tẹ̀lé fi wọlé àwọn wà ń bẹ̀. Thank you so much. I mean, ká má bòpò lọlé lóró, ká má rojọ́ jìnnà. Ẹ̀yin náà ti mọ̀ wípé ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, a máa ń sọ fún wa wípé ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ yọ.
Today is going to be another beautiful, lovely, and amazing episode, ladies and gentlemen. So if you're just joining me for the first time on this show, you are in for a great time. Ẹ tún wá ṣe oore kan fún mi o, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lọ́sẹ̀ọ̀sẹ̀ lórí ọ̀sẹ̀ yìí pé the best thing you can do for me is to please click on your share button. Please click on your share button. The more you share this show, the better for us. Do you know any Alaga? Today's episode is going to be for them. Call them, let them come and listen to this. Thanks to those that are already appreciating us. Thank you, Victoria Tonya Toyebi Esheun. Thank you so much. Modupe Fadimu. Thank you, Adetokunbo Sholuade. Ìyanu ti ṣẹlẹ̀. Thank you so much. Bizilis, thank you. Gifts, Gifts and Rap Heaven. Thank you so much. Ìyàwó Baba, thank you. There's a lot of people online already. Please, let's appreciate all of you. Please, in case I didn't mention your name, á jẹ́ pé ojú fò ní, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. So as I said to us, lọ́sẹ̀ọ̀sẹ̀ la máa ń gbé nǹkan wá lọ́tùn lọ́tùn. Today's episode is going to be another very beautiful and amazing episode. And I'm telling you that if you know any Alaga, please tell them to come and join us on this episode, because this episode is a very unique and classy one. So gbogbo èèyàn tó bá mẹ́ni tó jálága, ẹ bá wa pè wọ́n kó máa bọ̀ lórí ètò ẹ, nítorí pé n ta fẹ́ ṣe lénìí, à kódà tẹ́yìn gan bá máa fi wò ó títí dé ìgbẹ̀yìn, ẹ rí i pé nǹkan ńlá la fẹ́ ṣe. Thank you so much, everyone. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká tó béèrè ìbéèrè àti ká tó gbé ètò wọlé, ẹ jẹ́ kí a fi orin kékeré kínkínní ká fi dárayá. Thank you so much. Ìyanu ti ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti bá wa ṣe ètò, ẹ ṣé o. Mo ṣe ń retí àwọn kọ̀ọ̀kan bá wa share. And also please remind people o, remind people. A lot of people forget. Wọ́n ní, "Oh, ó mà dùn mí, mi ò mọ̀gbà tẹ́ bẹ̀rẹ̀ ètò." Please remind people, send the link to people, let them join us. Okay, let's go to today's episode. Let's go to today's episode. Let's talk about today's episode. Let me quickly just bring this on.
Wá ní o, àwa lọmọ ẹgbẹ́ alága.
Bring the today's episode on.
Ibi gbogbo lórílẹ̀ ayé.
I bet you can recognize that voice.
Tó lè gbéyàwó.
Hey, láìsọ̀wọ́ alága níbẹ̀,
Àwa tí ewu wọ̀nyí.
Àwa lálága.
Àwa tí ewu wọ̀nyí o.
Àwa lálága. So if you're online tonight, you're an alága, please call all alagas that you know. That's our anthem, by the way, World Alaga Anthem. We're talking about the Alaga industry. Ó sọ wípé àwa lọ́mọ ẹgbẹ́ alága. Hey, níbi gbogbo lórílẹ̀ ayé. Kò má sẹ́ni tó ṣègbéyàwó láìsọmọ alága níbẹ̀. Àwa tí ẹ ń wò yìí, àwa lálága, alága ìdúró, àwa lálága, àwa lálága ìjókòó, àwa lálága, alága fọ́kọ àtìyàwó, àwa lálága, àwa tí ẹ ń wò yìí o, àwa lálága. So if you're online tonight, you're an alága or you know an alága, please share this show. Tell them, let them be aware of this show. Okay, let's go straight to the point because tonight we have a lot to discuss. Nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lálẹ́ yìí, we are talking about the alága industry. A lot of people might be wondering, well, so what about the alága industry? The alága industry and how we can make it a better place. There's a lot of wrong impression out there about the alága industry. I don't know what you heard about us. I don't know what you know about us. There's a lot of positive ones as well. But I won't lie to you that sometimes I hear something and I'm like, really? Is that really, really, really happening among us? So tonight we're going to talk, we're going to trash it, we're going to talk about it. The alága industry. If you're an alága on this show, can I hear you say alága ni mí, or you say it in English, I am an alága? I can see some people. If you are in this industry and you're proud to be an alága, please say something. Let me know you're there. I want to see the solidarity. This is all about us. This is our world, and this is how to make it a better place. And the better we are, the more interesting and encouraging people are to continue to hire us. Yes, so somebody has written this in capital letter. Wọ́n ní alága ni mí, alága ni mí, Mummy Ayọ̀délé Ògúns. Yes, so alága ni mí, and I'm a very, very proud alága. So if you're an alága out there and you're proud to be one, you're not embarrassed, but for them, about the profession, just write it there. Or even if you're not an alága, or you're a supporter of alága, Say something nice to us. Yes, MC Monite, Alaga Worldwide, Washere Yami, God bless you. Let me hear you. Tell me, what is your impression about Alaga? When you hear the word Alaga, what's the first thing that comes to your mind? I want to know whether an Alaga or someone who is not an Alaga, what is the first thing that comes to your mind? Tó bá ń sọ̀rọ̀ nípa àwọn alága. My line is open. Please feel free to call me on +44 7828500938. Tonight, we're going to have a conversation on what impression people out there have about Alaga. When you hear about the word Alaga, what's the first thing that comes to your mind? Is it positive? Is it negative? If it's positive, tell us, share me. What's the experience you've had with an Alaga that you say, "Ah, àwọn people yẹn, mo love wọn pa. Àwọn alága yẹn, in fact, mo fẹ́ máa wà láàrin wọn." Yes, Mommy Ronke Ọlá, àwọn wọ́n ní I'm a supporter of Alaga. Please call me as an Alaga. What are those things? Somebody said, "I'm a Alaga report supporter." Yes, so yesterday ID. Thank you so much. Somebody said, "I'm an àbúrò Alaga." Ẹ kúrọ̀lẹ́, arábìnrin Olúyọmí, wọ́n ní ẹ kúrọ̀lẹ́, akábọ̀ sí ìtàn ìsún alága. And in your mind, you say, láyé, àwọn people yìí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú wọn. Or in your mind, you're so impressed pé, ah, mo máa fẹ́ràn nǹkan táwọn people yìí ń ṣe o. I don't mind to be one, or I really appreciate what they are doing. What is your experience? What have you encountered with an Alaga? The Alaga industry, what do you see about it? Please call me on +44 7828500938. Before I bring in my guest tonight, call me on +44 7828500938. Ẹ káàbọ̀ sórí ètò yìí, arábìnrin Bukky Lay. Ẹ̀hún tá à ń sọ lẹ́nu ní, we are talking about the Alaga industry and how to make it a better place for us all. What is your encounter as an Alaga to an Alaga? Ǹjẹ́ yìí ní encounter tó jẹ́ pé ẹ wò pé, ah, àwọn fellow alága mi yìí, nǹkan tó ń ṣe ó dáa? Kí lè encounter tí ẹ̀yin ní? Èèyàn kan ní àwọn ẹbí alága dà, gbogbo ẹbí alága. Èèyàn kan ní gèlè yìí is on point. Are you an aspiring alága? What is your impression about the word? The moment tó bá ti gbọ́ alága, what comes to your mind? Have you had an encounter with any alága? Kí ni àwọn ìrírí tí ẹ̀yin rí pẹ̀lú alága tí ẹ fi pé, ah, àwọn people yìí, mo gbé kàrẹ̀ fún wọn? Àbí kí ni ìrírí tí ẹ̀yin rí pẹ̀lú àwọn alága tẹ́ ẹ fi wò pé, ah, àwọn aráabí yẹn, mi ì tiẹ̀ fẹ́ ní, mi ì fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn? Ṣé ẹ̀yin lérò wípé ó ṣeé ṣe láti ṣe ètò ìgbéyàwó tiwantiwa tí à ń pè ní Nigerian traditional wedding láì má sí alága níbẹ̀? Thank you, NC Monite. I really appreciate you, ma. Wọ́n ní your gele is speaking. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá o. I'm alone in the studio. I need your call. I need to hear from you. Somebody said, "I'm proudly alága with a sauce." Arábìnrin Bukile, ẹ kú ètò ẹ ṣeun. Arábìnrin Yẹmí Ògúnjìmí, Chorus Jewels and Laces. Wọ́n ní, "I love the company of alagas. Thankfully, my experience has been beautiful, considerate, fun, and professional." That's great. Okay, please call me on +44 7828 500938. Ṣẹ́yìn lérò wípé ó ṣeé ṣe láti ṣègbéyàwó tiwantiwa láì má gba alága síbẹ̀? IBK Soye, thank you. Wọ́n ní, "I love alága people like mad." Oh, thank you so, so much. So please join me. Call me tonight on +44, or you send a request to be in the show. I want to hear from you before I bring in my guest. Your experience, any experience that you have had with any alaga, or you've been to a traditional wedding. What have you got to say about the alaga? Pé wẹ́ jẹ́ ká mọ bá ṣe ń ṣe. Ṣé rí, only a foolish person will do the same thing same way all the time and expect a different result. We want to hear from you because we are always on stage. You are the one that see us. You are the one that can tell us what we're doing right and what we're doing wrong. If you're not an alaga tonight, you can call me. If you are an alaga and you want to tell me about certain things that you see in the industry, and as an individual, you think we should change or work on it, please call me on +44 7828500938 or send a request to be in the show, whether you're on Instagram or on Facebook. Ẹ jọ̀ọ́, please, I'm expecting you. Please, I'm expecting you. Ẹ má dá mi dá, please. Thank you so much. Me, why everybody? I think maybe people at work or something. Somebody said share, share. Oh, thank you so, so much. Please share with all the alagas that you know. Thank you so much. Arábìnrin Yẹmí Ògúnjìmí, when you're looking beautiful and elegant as always. Thank you so much, ma. Please, all right. Please, people, if you are online, ẹ pè wá wọlé, ẹ jẹ́ ká mọ experience yín, ẹ jẹ́ ká gbé pé àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé yìí. Hello.
Hello, Nifeli.
Hello.
Bluetooth mode.
Good evening.
Hello, good evening. Welcome to the show. Please tell us your name and where you're calling from.
My name is Tokunbo Sholuade.
Oh, thank you so much for calling.
I'm one Of your supporters and followers.
Thank you so much. Ẹ ṣé, God bless you. And please, did you hear our question, sir?
Yeah, I did hear your question, and that's the reason why I called.
Thank you, sir.
You said what's usually the first impression when we see Alaga people?
Yes.
From the perspective of a guest, the first thing that comes to your mind is that these are the people that will always tax you, that always try to collect money from you. When you get to parties, the moment you see the Alaga, the first thing that will register in my own mind is, oh, it's time to spend, it's time to drop something, the tax collectors are here. But beyond that, what I want to advise or suggest is that if they are not doing that yet, I think the Alaga people can also try to introduce this Yoruba wedding fashion show, something like that, which can also promote that which is part of their job. It's a way of encouraging youths and the young ones who are of Yoruba descent to like understand more about why they need not just to do the traditional wedding, but to also wear the traditional attires.
Attires.
I think that's the little I just want to chip in so that other contributors can come in.
Thank you so much, sir. Thank you. Arákùnrin.
You're welcome.
Thank you. Arákùnrin Adetokunbo Ṣolúwadé, God bless you. They're going to task us and ask us for money. I'm not sure whether to call that a positive impression or a negative impression. The truth of the matter is, with the kind of job we do, the money collecting part of it shouldn't be too much, but it's part of the tradition. And they don't force people, sir. They just say if you want to. I know that some people will say, ah, you may be embarrassed and you may want to insist, giving something, but please let's bear it in mind that somebody said tax collectors. So if you're an Alaga out there and you are the type of Alaga that force people or kind of compel people to put money down, especially as guests, I think it's something that we need to work on. Today is about feedback. Please, ladies and gentlemen, you can still call me as an Alaga. What's the first impression that you have about this job? Because some people are not even proud about this, our job. I know some people are not proud. They are doing it to, if you call them Alaga, they'll say, "No, Alaga." I've heard it before. I've heard a fellow Alaga that does Nigerian traditional wedding say, "Irọ́, mi ò ṣe alága." What will make someone deny the profession they are doing? What's your first impression as an Alaga? Somebody said, "I love the battle between the Alaga Ijoko and Alaga Iduro. It is just fun and I love it." Thank you. That's coming from Basilis. So what is your own take about the Alaga industry? Have you ever attended a traditional wedding? Also, another question I asked is, ṣó ṣeé ṣe ká ṣègbéyàwó tiwantiwa ká má palága síbẹ̀? Is it possible to have a Nigerian traditional wedding without the Alaga? Please say something about this question. I want to know. Àwọn kan máa ní ṣe dandan káwọn gba alága ni. Ah, irọ́ o, dandan kọ́ ni kí n gba alága o. Ìwọ ni I can, somebody can do it, anybody can do it. Let me hear your response. If you think that it's possible to do the Nigerian traditional wedding without having an Alaga, let me know. And why do you think so? Pardon me. Thank you for joining, Royayo. The second question I asked was, what is your impression as an Alaga? What do you have to say about the industry yourself? Kí ni nǹkan tẹ́yin náà ní láti sọ? If somebody comes to you about saying some things about the Alaga this evening, oh, one call has come in and nobody has asked me to be in the show. Please, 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 this show is not just about me. As I say to us every week, I always come to this show to come and learn something new. So if you're online, whether you're an Alaga or not, say something, let me know. Ṣó possible ká ṣe ìgbéyàwó tiwantiwa láì má gba alága? That question first. Let's answer it. Let's answer it. What will make someone say, "Okay o, èmi tèmi o, mo fẹ́ ṣègbéyàwó fọmọ mi o, ṣùgbọ́n mi ò fẹ́ alága. Mi ò fẹ́ alága. Mo fẹ́ ṣègbéyàwó ìbílẹ̀ fún ọmọ mi, but mi ò fẹ́ alága"? What can make someone say that? That's another thing that we need to think of, because I've heard people say that before. Somebody that will say, no, èèyàn kan ní, then it is not a Nigerian traditional wedding without an alága. Okay. So what can make someone say, "You know what? Mo ti gbọ́ téèyàn ti sọ rí dáadáa.
Mi ò fẹ́ àwọn alága yẹn, mi ò fẹ́ wọn. What can make someone say that? Somebody said it's not a Nigerian traditional wedding if there is no alága. So somebody just said her own, that tó o bá ti gba alága o, gbàgbé ẹ̀, kò kí ń ṣe ìgbéyàwó tiwantiwa ló ń ṣe. So if you say, "I don't want an alága at my daughter or my son's traditional wedding," they are saying that kò possible. That means pé ẹni yẹn ò kí ń ṣe ìgbéyàwó tiwantiwa lẹni náà ń ṣe. Ẹ jẹ́ ká gbé pè tó wọlé. Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello. Ẹ kúrọ̀lẹ́.
Hello, ẹ kúrọ̀lẹ́ náà.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jẹ́ kí lórúkọ yín?
Mrs. Ọ̀nàsànyà Àrìnjọ́lá lórúkọ mi.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Gbogbo èèyàn mọ̀ sí Ìròyìn Ayọ̀.
Ok, ẹ káàbọ̀ sórí ètò yìí.
A kú ètò ìní.
Ẹ ṣeun, thank you so much.
À ń béèrè nípa pé ṣé ó possible kí wọ́n ṣe wedding without alága?
Kàn ṣe ìgbéyàwó tiwantiwa láìsí alága, bẹ́ẹ̀ ni.
Tiwantiwa.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó possible nínú àwọn family kan. Kì í kò sẹ́ni tí ò like alága. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà tẹ́ bá lọ wo àwọn ẹbí yẹn, kì í ṣe wípé àwọn náà wọ́n ní nǹkan kan tó wà spectacular àti tó jẹ́ different sí gbogbo family tó kù. But maybe one way or the other, wọ́n ti encounter àwọn alága kan tí ò wà seasoned, àwọn alága kan tí ò wà learned, àwọn alága kan tí wọ́n lè da ojú agbo rú, wọ́n lè fi encounter irú wọn. Tó jẹ́ wípé wọ́n á wò pé irọ́ o, nínú ilé wa o, a tún ní gbalága mọ́. Àbálága kan tó yẹ kó ti gba lúrú mọ́ ṣàpà fún wọn nínú ẹbí yẹn. So I have also seen two families, not one, not two, in Nigeria setting tó yẹ pé wọ́n kàn máa ní pé ẹ kàn kó ẹrù wá ni. Wọ́n á dẹ̀ ní pé kọ́ gbàdúrà kọ́ dẹ̀ máa lọ. Nítorí ìṣesí Coordination one kind or the other nínú ẹbí yẹn.
ìwà àwọn alága kan. Ẹ ṣeun, arábìnrin Ìrètí Ọláyà Ànásànyà. Thank you so much for calling. God bless you. Those are very valid points. Ẹ ṣé o. Thank you. Please, if you're just joining us tonight, we are talking about the Alaga industry and how to make it a better place. Somebody just called me now. That's Mrs. Ìrètí Ọlá Ànásànyà Ìròyìn Ayọ̀ from Nigeria. I was asking a question. Is it possible for somebody to say, "I want to have my daughter or my son's traditional wedding and I don't want Alaga there"? I didn't know it could happen, but that's what she just said. That some people will say no because of the attitude of some Alagas. Àwọn alága tí wọn wà trained, àbí kò ṣe bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn mà. Àwọn alága tí kò wà trained, àwọn alága tí kò wà learned, àwọn alága tí kò wà seasoned. Okay. And that is why we are coming up as alagas to put things straight and to put things right. Ẹ ṣé gan ni mà. A máa rí yín bá, arábìnrin Ìrètí Ọláyà Ànásànyà. Ẹ ṣé o. God bless you, ma. Ẹ ṣé gan ni.
Ok, ẹ kú ètò, ẹ máa dé ètò lọ.
Ẹ ṣé gan ma. God bless you, ma. Yes, ma. Bye, ma. I'm going to bring in my guests. I can read people's comments. Let me quickly read some comments. Mommy Ronke Olamo said both Alaga Ijoko and Alaga Iduro should avoid competition of presentation between themselves. That's another thing that we need to talk about. Competition is not a competition at all. People should understand that we are working towards the same goal, and it's about the new family that is about to be established. Somebody said indiscriminate time wasting is an off-putting factor about some alagas. And that's coming from Cross Jewels and Laces. Somebody said, "I want alaga iPad." On there as an alaga. Are you the type that will go on stage and start having competition with your fellow alaga? Àwọn nǹkan tó ń put àwọn èèyàn off nìyẹn. Arábìnrin Delicious Entertainment said, "Deep, ẹ ṣáà kó ẹrù wá." As in, kọ́kọ́ kẹrù wá kọ́ máa lọ because wàhálà àwọn alága yẹn ti pọ̀ jù. What impression are you putting out there as an alaga? Are you one of the alagas that is making people say, "You know what, kàkà tí máa fi gba alága, máa kọ́ ní kọ́kọ́ kẹrù wá kọ́ máa lọ"? Ẹ yẹ kí n gbàlejò mi wọlé. Àlejò mi, ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ mi mà, please send me a request to be in the show. I usually do send that request, but ó máa hang. It's always better when the request is sent. I think my guest is going to come in from Instagram tonight. Please, ladies and gentlemen, I'm about to bring in my guest. If you can hear me, ma, please send me a request because I can't really see you. Please send me a request and I will admit you onto the live show. If you can hear me, ma. Àtẹ̀tí lo àsìkò kọjá bó ṣe yẹ. Yeah. So, ẹ má bínú o.
I can't see my guest. Okay, let me see if I can find her. Ẹ má bínú. Please bear with me. Okay, all right, that's fantastic. My guest is coming in on Instagram, people. If you're on Facebook, please, you can actually come to Instagram. Thank you, Ibironke Adefunke. I appreciate you, ma. Honey, beautiful sister with the swagger. Opo, opo, opo. Okay, I've accepted you, oh, sis. Hey, Instagram, mama ṣe bó ṣe tó lé ní jẹ́ kálejò mi wọlé o. I've accepted the request. Oh, I don't know why I can't see her. Yeah. Sis, can you send it again? Ìgbà mi ò máa ń ṣe bẹ́ẹ̀. All right, she sent it again. Let me see. Sorry, people, please. Oh. Oh. Sorry, everybody. I've accepted you again. Ah, eh. Okay. If it's not coming forth, let me send. Irọ́ lè ṣe ń pàtàkì tí lọ́rọ̀ gidi sọ ló máa ń ṣàkárá. Let me invite her. Maybe that will work. All right, sis, I sent you a request. Can you accept that and come in? Instagram, here we come. Àwọn èèyàn tí ń sáré sórí àlejò mi orí Instagram náà ti ń wọlé bọ̀ o. Somebody said, "I'm used to this program." Oh, Premium Alaga, thank you so much. Wọ́n ní network kò gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ network kò gbọ́ ọ̀rọ̀ Olúwa, jẹ́ kálejò mi ráyè wọlé. Ó lè jẹ́ network ni kò jẹ́ kán ríbi wọlé. Wọ́n send mi ní request. Èmi náà tún send wọn ní request. Okay, this is good. Let me see. Okay. Ah, oh my God. Mo dẹ̀ accept ẹ o. Mo ń accept èmi mo wáyé tó ṣe wọlé. Ah, only is not able to join. Ah. Yeah. Okay, let's just put some music on the background while we are waiting for my guest. Irọ́ lè ṣe ń pa bó ṣe máa kọ́kọ́ ń ṣàkárá nìyẹn. Á gbé wọn wọlé lálẹ́ whether wọn fẹ́ wọn kọ̀. Okay, let's just put some music in the background so it's not so quiet. Only she's not able to join.
My name is Mel.
Only she's not able to join. I don't know why. Oh my God. Please now, Instagram gbọ́rọ̀ Olúwa. Thank you, Courageous and Laces. Wọ́n ní welcome. Ó yá gbogbo èèyàn ẹ fàdúrà sí o. Okay, everybody share and invite all the alagas you know. Let's talk about our world. Okay, this is her. So why is she not coming in? I can see her. Oh, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Oh dear. He's not able to join. Ah, ẹ gbà wá o. Why? Sis, can you come out of Instagram and come back again? Let's see if that will work. Kò allow wọn in. Holy Ghost ni irọ́ lè ṣe ń pa. We got so many important things to talk about. Come on now. Okay.
Sórí náà ni mo ṣe yọ.
Hey, sis, come out and join Instagram again. Sórí náà ni mo ṣe ń gbé ọ̀gá. Okay, let me see if I share it with her. Maybe that will help. Let me see.
Ọba mi, olóore.
Hey. Okay, there are people, two people there. I don't know why it's going on.
Olóore, mo mọ rírì rẹ̀.
Mo mọ rírì rẹ̀ sórí náà. Kò gbà ká gbé wọn wọlé o. Let me accept another alága that sent me a request. Let me check if it is from my end. Ẹhẹ́n, èèyàn mi wọlé náà, kí ló ṣẹlẹ̀? Kí ló wá dé? Ah, Ayalayo must come in o. Ah, hello sis. Good evening, sis. Good evening, sis. Ẹ má fọwọ́ lẹ́rán, ẹ gbọ́wọ́ yáyá, ẹ gbọ́wọ́ kúrò lẹ́rán.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Hello, ma.
Good evening, sis. Nice to have you. Ayalayo, please, ma, try again. I don't know what's going on. Mo tún lè mo try ẹlòmíì pé kí ló ń ṣẹlẹ̀. Ó dàbí pé bí a network side ọ̀dọ̀ wọn yẹn ní ìmọ̀. Ẹ kálẹ́, káàbọ̀ sórí ètò yìí. Nice to have you on board. God bless you.
Thank you, ma'am.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fáwọn èèyàn, àwọn àgbàlagbà náà ń wọlé dé yìí o. Wọ́n ní sùúrù ló bá dé, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Thank you so much for joining sis.
Ẹ ṣé, ma. God bless you.
Yes, ma.
Thank you, ma'am.
Ayalayo, please send request again, ma. Ẹ káàbọ̀. Well, we'll be talking about us, oh, it's about us this evening, ourselves, we, the Alaga industry, and how to make our world a better place for us and for those that hire our services. I've asked questions tonight. Mo ti béèrè lọ́wọ́ àwọn èèyàn. Mo ní pé what is the impression they have about Alagas? People have said a lot of things. And us as Alaga, what can we do as individuals to make our world a better place, our industry? Ẹ jọ̀ọ́ mà, I want to hear your opinion. I want to hear from you. I want to hear from you, ma.
Good evening, ma.
Nice to have you, ma.
Thank you very much. I am Alaga Idunu Amodedun. God bless you. You are doing a very good job.
Thank you, sis.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ ṣé mà.
Lágbára Ọlọ́run, òkè òkè la máa máa lọ.
Àmín Jésù, àmín.
I think one of the things we have to do as Alagas is to get more professional about our job. It's not just doing it for the sake of the money, but to seek to be the best in whatever we lay our hands upon and to seek to keep learning and keep growing. The reason why this profession seems to have been bastardized is that there's so much focus on money, money, money that personal development has been underplayed. Rather than developing on ourselves and seeing how we can get better, people are just focusing on how best I can make money. And this industry is not just about making money. So people now see us as people who come to parties to beg, waste time, constitute a nuisance just because they want to make money. And this is not what this industry or this profession is all about. I think we should concentrate more on professionalism, how to be the best, how to offer good services, and how to offer time conscious services. Not the kind of event you will go and you will not look at your audience faces. You will just be wasting time, 2 hours, 3 hours, and your audience are not being carried along. People are standing up, people are just eating and ignoring you. And you continue, you don't stop.
Doing whatever they're doing.
You just 3 hours, you are still there. No, that's not professionalism. So I think part of what we should do is to be very, very professional about what we are doing, be time conscious and think of how we can improve upon ourselves.
Thank you.
Thank you once again. I'm Alaga Idunu Amodedun. God bless you, ma'am.
Wow. Let's appreciate our own Alaga Idunu Amodedun. Those are great facts. Thank you so much for joining us tonight, sis.
Thank you,
We really appreciate your contribution. Òun la ti ń gbọ́ yẹn èèyàn wa.
Thank you very much, ma'am.
What are the things we can do as individuals? People shouldn't see us as people that just come to party to waste time, to look for money, and to constitute nuisance. I like the word "constitute nuisance." I like the word. Some alagas are constituting nuisance, and it shouldn't be. So what do we do as an industry? That's what somebody said. Well spoken, my I joy, my guest must come in. If not, I'm going to have to put her on the phone. Ah, ó máa dùn mí o. Ah, tí mi ò bá lálejò mi gbé wọlé, ó máa ká mi lára gidi gan ni. Alága Ìdùnnú Amódedùn, thank you so much, ma. We need to work on this, people. It's about us. It's about our reputation. It's about our image. Yorùbá bọ̀, wọ́n ní ẹrú kan ló máa ń múni búgba ẹrú. Are you one of those ẹrús that will make us come wọ́n máa búgba ẹrú? What are you doing out there? What are you doing right or wrong? Ah, oh my days, my guest. Oh, Jesus. Okay, I'm gonna have to put her on the phone. If I tried this last time, and even on Facebook, she's not able to come in. Ah, oh my God. I don't know what's going on. Sis, I've sent you a request again. See if you can accept. Hey, my guest is here. Hey, ẹ wo báyìí lè ṣe mi ṣe fine tó fẹ́ jẹ́ kán wọlé. Devil, you are a liar. Devil is a liar. My people, look at my guest on Instagram. If you're on Facebook, you want to see my guest beautiful face, run to Instagram. Oh my God, àlejò mi wọ́n sẹ́lẹ̀ńkẹjọ, wọ́n fine. Ẹ jẹ́ kó forin gbé wọn wọlé ná, akọrin díẹ̀. Irọ́ lè ṣe ń pa.
Àforin gbé yín wọlé, agbé yín. Ẹ jó díẹ̀. Ọba olóore. Àwọn èèyàn ní ọpẹ́ o. Ọba olóore. Mo mọ rírì rẹ.
Àwọn alákòóso ayé mi kò ní bẹ́ẹ̀.
Mo mọ rírì rẹ. Sórí náà ni mo ṣe ń gbé. Mo mọ rírì rẹ. Sórí náà ni mo ṣe ń gbé.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, rí ẹ̀ ọmọ.
Tẹ́wọ́ gbà Ọba olóore. Wọ́n ní o ṣe é. Tẹ́wọ́ gbà yìí.
Ẹ̀yin náà wá ju èmi kan fún jẹ́ o.
Fún afẹ́fẹ́ tí mò ń mí. Ó pọ̀ pa, OPG, ó pọ̀ gan-an. Ó pọ̀ pa. Tó lè sanwó ẹbí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́ tí mò ń mí. Kò sólówó kan o. Tó lè sanwó ẹbí o. Mo dúpẹ́ o Jésù.
Fún afẹ́fẹ́ tí mò ń mí.
OPG, ó pọ̀ ká, OPS. Honestly, ìrẹ́ oṣù lè san, kò sólówó kan o. Tó lè sanwó ẹbí o. Mo dúpẹ́ o Jésù fún afẹ́fẹ́. Ẹ má bínú, I wish we have more time. Kíní tàǹtà láti gbàlejò mi wọlé, ó ti jẹ́ ká fàkókò ṣòfò. But still, I'm so, so super, super duper grateful to God for allowing my guests to come in tonight. Kò bá dùn mí tó jẹ́ wípé ẹ̀yin èèyàn, ẹ̀yin náà ẹ wàlejò mi. Imagine if I'm not able to bring her in. I mean to say welcome to my guest, people. I appreciate my guest. Àwọn ètò tí ń kí yín. Somebody said, "Ayalayo, we love you." When you welcome, ma.
I love you. I love you too.
Ah, àwọn èèyàn tí ń kí yín o, even àwọn tó wà lórí Facebook tó ń rojú yín gan, wọ́n ń jó sórí tá. Ah, gbogbo èèyàn kàn appreciate. Ah, alága ìdùnnú, Ayalayo, you are too much. Jídé Gold, we love you, Ayalayo. Bukilicious, wọ́n ní o ṣe é. Wọ́n ní she looks like a seasoned alága. One way no wey sabi well. Hey, ó ga jù. Àwọn èèyàn kí yín, àwọn èèyàn kí yín. Ìyàwó bàbá ní Aya Aláyọ̀ tó gbáfẹ́. Ha. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Nice to have you. I'm so, so grateful that you are able to come in tonight. It will have hurt me so much if I wasn't able to bring you in.
I've been trying. I've been trying. I don't know what went wrong. I've been trying.
Èṣù máa ń gbógun tó bá ti rí nǹkan tó fẹ́ dà báyìí, ó máa ń gbógun. We will just extend our time a bit more. Ẹ jọ̀ọ́ ma, I know I've been saying Ayalayo, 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 Ayalayo. Everybody say Ayalayo, Ayalayo. Please help us to introduce yourself to our people so they can know you better.
Okay, my name is Oluwamodupe Titilayo Ekuabu, popularly known as Aya Alayo. But recently, they call me Omoluabi Alaga.
Yes, so. Yes, so. Ẹ̀yin tí gbọ́ yẹn rí, ọmọlúàbí alága, ṣọmọlúàbí alága nìwọ. If you're watching me tonight and you are an alága, ṣọmọlúàbí alága nìwọ. Ṣé ń ta lè fọwọ́ sọ̀yà fún ní ìwọ? Ẹ arábìnrin Modúpẹ́ aya, ẹ jọ̀ọ́ rán mi létí sọ́ni mi yẹn máa ń kọ́ mi lẹ́nu díẹ̀díẹ̀ báyìí.
Ekuabu.
Aya Ẹ̀kọ́ Àbò, ẹ káàbọ̀ sórí ètò yìí.
My husband is Edo.
Is Edo. Wọ́n iṣẹ́, in fact, he's doing a great job. Ọlọ́run.
Really?
You look so amazing.
Really?
Ah, aya tó bá fine ẹ bèrè lọ́wọ́ ọkọ o. Ibi tá a ti ń rí glory Ọlọ́run lára yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àwọn èèyàn ń kí yín, wọ́n kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ tí mo pè yín, ẹ wá. Thank you. People are really appreciating you. A lot of people are appreciating you. Ẹ nítorí àkókò tá a ti fi ṣòfò díẹ̀, mo mọ̀ wípé ẹyọ kan tẹ̀ ti sọ, ó ní she look like a seasoned alága. Wọ́n ní bílé bá sọ ni àwọ̀ là á wò. Exactly. The people can tell.
Kò dìgbà tí èèyàn bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ báyìí. Wọ́n ní, ah, aka ọmọlúwàbí. Àwọn èèyàn tiẹ̀ ń kí wọ́n gbóríyìn fún yín gan ni. Ẹ ṣé. Thanks a lot, sis. Thank you, because tonight, I'm telling you, you don't know how much I appreciate your presence here tonight. In order not to waste further time, because we've actually wasted a lot of time. This show, yeah, is a show where people come to learn every day. I always come here every week to come and learn. Eniola Alága ní ijó wọn máa ń wú mi lórí. Yes, she can dance for Africa. Èèyàn kan ní alága tó bá gbọ́ràn sọ́kọ lẹ́nu ló máa ń beautiful báyìí. Ṣé ti rí báyìí? Anyway, don't let me be distracted by the comment because I have a lot of beautiful comments here, both on Facebook and on Instagram. Ẹ jọ̀ọ́ mà, we've been talking about something before you arrived. A lot of people have called me. People have said their opinion. People left comments for me on the show. À ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn wípé kí ni impression àkọ́kọ́ tí èèyàn máa kọ́kọ́ ń rí pé, ah, mo gbọ́ pé alága o, àbí mo rí alága. What is the first thing that crossed your mind? Àwọn oníkálukú ti sọ nǹkan tó bá wù wọ́n, wọ́n ti sọ nǹkan tí ó ṣe. Somebody even actually said, I also asked a question. I said, is it possible kéèyàn ṣe ìgbéyàwó láì má sí alága? Ẹnìkan ní ó possible dáadáa. Èèyàn kan ní, when I grow up, I want to be like you. In fact, àwọn èèyàn
Sister mi ló, sister mi lẹ́nu yẹn.
Àwọn èèyàn ń distract mi pẹ̀lú comment, lovely comment yìí o. Ẹ jọ̀ọ́ mà, kí ni alága industry? Báwo la ṣe lè júwe the alága industry in a short, báwo ni màá sọ, short phrase?
Okay. Èmi ò bá sọ pé ká tiẹ̀ má sọ̀rọ̀ ká tó dárúkọ alága industry. Kí ló dé tá a define kí là ń pè ní industry on its own? Tó bá pè nǹkan ní industry, àpapọ̀ sector ni. What do I mean by it's a group of company tó di professionals ló parapọ̀ tó wá di industry.
Industry.
So tá bá sọ pé alága industry, ó túmọ̀ sí pé àpapọ̀ àwọn alága ní sector, ní sọ̀rí ìsọ̀rí oníkálukú, lórúkọ orúkọ oníkálukú, ní ẹ̀hùn ní dídáwà ní ẹyọ kọ̀ọ̀kan oníkálukú, but tí business activity wa jọra. Bá a ṣe ní bank industry, a ní FCMB, a ní Skybank, a ní GTB, a ní Zenith. Skybank àbí First Bank nìkan kò lè jẹ́ bank industry.
Kò lè jẹ́ Industry. Káì, ẹ ṣeun.
So ìsọ̀rí ìsọ̀rí ẹyọ kọ̀ọ̀kan ló parapọ̀ tó di bank industry. So ìsọ̀rí ìsọ̀rí alága, nígbà tá a bá ti dúró, tá a múnádóko lẹ́yọ kọ̀ọ̀kan ní group wa, tá a ní free wa, tá a dá dúró, tá a mọ tá à ń ṣe, tá a gbé kalẹ̀, tá a mọ táyé fẹ́, wọ́n pè ní audience perception. Ẹni tó sọ, the first caller tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ka, I was monitoring it. Ó sọ nǹkan kan, ó ní nǹkan tó máa ń first impression tó máa ń wá sórí àwọn èèyàn, ó ní pé àwọn tó máa ń gbowó lọ́wọ́ wa. Wọ́n ti gbàgbé pé amúlùúdùn ni wá. Wọ́n ti gbàgbé pé àwa ni sauce, àwa ni flavour traditional wedding.
Wedding. Ẹ ṣeun.
And ibi tí látọ̀run wá, òun lè tó ti wà. Ètò àbí àgbékalẹ̀ tí ò bá ti létò, ẹni tá a tó, ẹni tá a sọ pé from one segment to another, that's where programming lies. Programming wọ́n gbé papọ̀ wa.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tí a ti fẹ́ gbọ́ láì yẹ ara wa, àlùfáà la jẹ́ fún traditional wedding, bí àwọn pastors ṣe jẹ́ fún church wedding, tí àwọn àfáà jẹ́ fún
Fún nìkáì.
Traditional wedding, àwa jẹ́ olùdarí kan tọ́lọ̀ ń gbé kalẹ̀ tó gbélé wa lọ́wọ́.
Ah, ẹ ṣeun.
So before we can talk about industry, we're supposed to talk about each sector on the business activity, same activity, but báwo la ṣe professionalize it?
Ṣe, ah, ẹ ṣeun. In fact, ẹnìkan dá sí ọ̀rọ̀ tẹ́ ń sọ, wọ́n ní what an amazing definition. Ẹnìkan ní àpapọ̀ alága tó kójú òṣùwọ̀n ni ó ń form industry. Ẹ̀yọ̀ kan ní arábìnrin Kẹ̀mọ́sí Kàlẹ́, wọ́n ní I love this woman. Somebody, she's an alága tutor. There's a lot of comments that are coming up. In fact, ẹ sọ àwọn nǹkan kan sì tó yẹ pé kódà èmi gan tún lọ tún ètò yìí wò, torí pé mo máa ń sọ lọ́sẹ̀ọ̀sẹ̀ tí n bá wá sórí ètò yìí wípé èmi Olúwabùnmi aya Òṣìbẹ̀rù, mi ò wá bí láti sọ pé mo mọ̀ ọ́ ṣe àbí kẹ̀ pé mi ni mo gbọ́n jù. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ tí n bá wá, ọgbọ́n ni mo máa wá ń kọ́ ń bí.
Níwọ̀nba ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mo ti kọ́gbọ́n tí mo ti mú sí ọwọ́ òsì. Ẹni pé ìsọ̀rí ìsọ̀rí èèyàn kọ̀ọ̀kan
Ìsọ̀rí ìsọ̀rí àgbájọwọ́ àwọn tí wọ́n ṣe lórí ètò business tó pa wọ́n pọ̀.
tó wá papọ̀ Pọ̀ ló ń di industry.
Question now is, how do you professionalize it before kó tó di industry?
Ẹ ṣeun.
Profession ló lè di industry. Field téèyàn bá gbé kalẹ̀ tó bá jókòó dáadáa. Òun ni kí náà pè ní profession is paid occupation, nǹkan tó ń pawó wọlé.
Ó ń pawó wọlé.
Nǹkan tó gbà bí iṣẹ́.
Ẹ ṣeun.
Nǹkan tó ti mọ̀ pé eléyìí o, ọ̀nà ìjẹ́ mi ni.
Mi ni.
Opportunity òun ni eléyìí dàbí lójú aráyé nítorí pé ibi ló ti originated wá and his grace. Nǹkan origin, nǹkan dìde látọ̀dọ̀ tiwa, ó yẹ ká balance ẹ̀, ká wò ó bá ṣe lè professionalize ẹ̀, ká wò ó bá ṣe lè fún ní school, ká wò ó bá ṣe lè pọ́n létà, ṣe lè gbé lárugẹ dáadáa, tá a máa yọ àwọn àbàwọ́n díẹ̀ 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 táwọn èèyàn rí yẹn, tá a máa fi pamọ́ Á wá dán, ó máa dọ́là.
Ẹ ṣeun. Gẹ. Tá a máa yọ kúrò. Ẹ ṣeun.
Ó máa padà dọ́là náà.
Ẹ ṣeun. Ṣe rí ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn gan-an ni mo wá ń lọ ẹ, nítorí pé ẹ sọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan ní nípa ètò programming. Even nígbà tọ́lọ́run dá ayé, Bíbélì jẹ́ kó yé wa wípé ayé wà ní júùjù, it was without form and shape. Along the line, ọba tó dá gbogbo wa sílé ayé, ó wá wò pé, "Ah ah, ẹ jẹ́ ká yanjú kínní kó létò." Ó wá ṣe wá létò. Èyí tó fi túmọ̀ wípé ní in the industry, the things that we are seeing that are not organized, ọ̀nà wo la lè gbé gbà? Ẹ sọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan, ẹ ní ká máa yọ àwọn àbàwọ́n kúrò, àwọn ẹrú kan tí múni búgba ẹrú, gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ jọ̀ọ́, please, àwọn ọ̀nà wo la lè gbé gbà? Ká tó ní pé a sọ àwọn ọ̀nà tá a lè gbé gbà, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ àwọn ìwà tó kù díẹ̀ káàtó tí ó jẹ́ wípé ó ń gbé àbàwọ́n wá fún wa kàkà kó gbóríyìn wá fún wa, tó jẹ́ pé táwọn èèyàn bá ti gbọ́ ẹ̀ nǹkan tó jẹ́ táwọn èèyàn tó máa ní kí ni àwọn wo, irú àwọn ìwà wo ló wà? Ẹnìkan ti sọ lára àwọn amódedùn, wọ́n ti sọ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ tún bá wa nàyànnàná ẹ̀. Àwọn ìwà wo gan làwù tó jẹ́ pé dàbí pé ilé industry wa yìí kò ní ṣe?
Nítorí àsìkò, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín gẹ́gẹ́ bí atọ́kùn tọ́lọ́run gbé irú nǹkan báyìí lé lọ́wọ́.
Ẹ ṣe mà.
Títí títáyé máa fi parẹ́ la fi ní àwọn nǹkan báyìí. Ṣẹ́rí, there are three ways to profession. Àwọn nǹkan kan wà tó ń pè ní career. N tó farabalẹ̀ kọ́, tó mú gẹ́gẹ́ bí nǹkan tó wù ẹ́, tó wá látinú ọkàn ẹ̀. If you don't have a career, you can't call it an occupation. Are you getting me? Ṣẹ́rí, career, èèyàn mẹ́ta ló ń wá síbi iṣẹ́ bí alága or not. But tá bá fẹ́ narrow ẹ̀ síbi iṣẹ́ wa báyìí, ìran èèyàn mẹ́ta ló ń wá síbi iṣẹ́ wa. Àwọn èèyàn tó jẹ́ pé nínú ọkàn wọn, ó kàn wù wọ́n kí wọ́n kàn máa ṣojú ẹbí, ó ti máa ń jẹyọ lára àwọn ìyàwó ilé. Ìyẹn gan-an lálárinà tó ti kọ́kọ́ síwájú ìjọsí nígbà tí engagement, ìgbà tí ò tí ì di orúkọ alága tó dàbí tó jẹ́ emergence of iṣẹ́ alága as a profession. So ìran èèyàn mẹ́ta, mo fẹ́ ká gbọ́ kó clear. Ìran èèyàn mẹ́ta. Ìran kìíní, òun ni àwọn tí wọ́n kàn ń ṣe nǹkan nítorí pé ó wù wọ́n láti ṣe. Ìran àwọn èèyàn kejì, òun ni àwọn èèyàn tí wọ́n rí wípé, ṣé bí àwọn èèyàn tí ó wù wọ́n láti ṣe yẹn tọkàn ń ṣe, tó jẹ́ pé lómi láti ìrùkẹ̀rẹ́ kù yẹ́yẹ́ ní
Ìrùkẹ̀rẹ́ kù yẹ́yẹ́ létí látòrí ìjọ lásìmí ọ̀yà.
Bàbá láti bẹ̀ ní ẹlòmíì ti bẹ̀rẹ̀, kò tí ì mọ̀ pé, kò tí ì mọ ibi tí ẹ̀bùn yẹn tó wọlé sí, nítorí pé kò tí ì di profession tá à ń kọ́ níléèwé. Ṣẹ́rí ibi tíṣe alága ń lọ nígbà tó bá yá, a máa ní institution. Nítorí tó bá rí àwọn ọ̀gá wa kọ̀ọ̀kan bíi mélòó kan, àwọn kọ̀ọ̀kan ti ní school báyìí. Kì í ṣe nǹkan tó máa kọ́ lọ́sẹ̀ kan tó sọ pé ó lọ ṣe course tó ti gbégbá alága. What you don't have, you cannot give. So títí láíláí ló máa kọ́. But at least ó ní ẹ̀kọ́ ní set standard. Oṣù 3, ó gba fọ́ọ̀mù ọ̀sẹ̀ kan lọ́dọ̀ èèyàn kan, àbó gba fọ́ọ̀mù course ọjọ́ 3. Láti bẹ̀, ó wá ti rò pé ó ti mọ̀, ó ò pé ọ̀gá ẹ̀ mọ́, àbí o ò ṣe online class, àbí o ò ṣe WhatsApp class tó jẹ́ kẹ́ máa fi máa kọ́. O ò lè kọ́ orin Ìbàdàn nìkan lóṣù kan.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, absolutely. Like somebody said, wọ́n ní absolutely. Arábìnrin Kemosik, wọ́n ní absolutely. Àwọn èèyàn wọ́n ń gbóríyìn fún yín o. I always like to.
Ọ̀nà kìíní ni mo ti sọ yẹn o. Ọ̀nà kìíní òun ni wípé nǹkan téèyàn fẹ́ràn láti máa ṣe nínú ẹ̀, ìpè máa ń wà nínú ẹ̀.
Calling.
That is the calling.
Like a ministry.
Yes, ìpè máa ń jáde láti bẹ̀. Irú àwọn èèyàn kejì òun ni àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní iṣẹ́ tiwọn lọ́wọ́. Ẹgẹ́ wọ́n níṣẹ́, bóyá wọ́n ti ń ṣe iṣẹ́ míì lọ́tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But wọ́n wá discover pé, ah, owó wà nù kíní yìí náà. Àwọn èèyàn pa owó nù kíní yìí náà. Àwọn míì ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́. Àwọn míì kàn discover pé opportunity, kẹta pé opportunity rẹ̀, opportunity ló máa ń grow tó di profession. Láyé ìgbà kan, àwọn onítíátà wọ́n máa ń bẹ̀bẹ̀ láti wá perform ní wedding. Wọ́n á bẹ̀bẹ̀ láti wá perform níbi naming. Wọ́n á máa gbé láti ìsọ̀rí kan sí ìsọ̀rí kan láti gbà àwọn bàbá wa dúró láti kọ̀.
Bẹ́ẹ̀ni.
Láti kan síbì kan níbì kan. But ó ti di pé à ń ṣe theatre art ní yunifásitì.
Bẹ́ẹ̀ni, as a course. Bẹ́ẹ̀ni, as 4 years, in fact, 4 years course. Bẹ́ẹ̀ni.
Tó o bá ti limit ara ẹ, ibi tó bá limit ara ẹ yẹn síbẹ̀ ló máa wà. The third set of people are those that, okay, bóyá wọ́n ti ń bá wa jáde olóṣù 2, ẹlòmíì ọlọ́dún 10, ẹlòmíì kò tiẹ̀ rí bí nǹkan kan. But nítorí medium market, cherry market alága ó kù báyìí. Opportunity yẹn dé láti gbé profession kan jáde láti ilẹ̀ Yorùbá. Because that's how it is. It is not a foreign body. It is ours. It is originated here. So ó dàbí ìgbà tí comedy industry sílẹ̀. Nígbà tí comedy industry, táwọn tí wọ́n jẹ́ ọ̀gá tí wọ́n ṣiṣẹ́ lé lórí, wọ́n wá create atmosphere fún àwọn èèyàn láti ṣiṣẹ́. Ọ̀tọ̀ o bá ti gbọ́n jù tàbí òun wá owó ibẹ̀, owó ló yẹ kó wá ẹ.
Kì í ṣe
Ìwọ ló yẹ kó máa gbowó gidi kó bá ti mọ̀ kó mọṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Kẹsẹ̀ rí complain pé wọ́n ti lè gbowó jẹ, wọ́n ti lè gbowó, nítorí pé ìgbà kan kọ́ṣẹ́, owó ni wọ́n kọ́kọ́ kọ́ ni o.
Owó náà kọ́kọ́ kọ́. Oh my days.
Ó jẹ́ kí wọ́n lose the focus along the line. Owó wà níṣẹ́ wa àgbà. Àìmọye profession tó ní owó gidi tó jẹ́ pé wọn ò dẹ̀ pariwo wọn pé wọ́n like owó. Wọ́n nítorí a professionalize, a package ẹ̀ dáadáa. Nǹkan tó yẹ àwọn sequence tí nǹkan gbà tá tó lápọ́nlé bí ẹni pé wọ́n lọ kọ́ nílé ìwé àmì. Àwa sì ń live lórí apprenticeship standard.
Ẹ ṣé.
Nǹkan tó ń ṣe wá.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé. In fact, nǹkan tí ẹ sọ ń sìn tí mo fẹ́ sáré emphasize lé lórí. Ẹ sọ nígbà tí àwọn bàbá wa Dúró Ládípọ̀ à ń kó àwọn pápálòlò, wọ́n máa di kébè, wọ́n á di nǹkan síkùn, wọ́n á máa ṣe yẹ̀yẹ́, wọ́n á máa ṣe gbogbo ẹ̀ kákàkiri. Nísìnyí, wọ́n ẹ̀wọ̀n yẹn kan ti ń gba doctorate in theatre arts. Àwọn èèyàn ti ń di professor in theatre arts. So ọ̀nà wo ló fi jẹ́ wípé àwa lè gbé, àmọ́ pé ó lè má jẹ́ nísìnyí, ó lè má jọdún yẹn, ó lè má jọ tó ń bọ̀, ó lè jẹ́ in the next future. Ọ̀nà wo la lè gbé gbà? Because there is no way you will go and study something and earn a particular kini in it and kó wá make a mess of it. Torí mo lérò wípé àwọn tí wọ́n ń wá ń ṣe irú wa ògiri wá náà ń ba orúkọ profession wa yìí jẹ́.
Rárá, ṣe à ń get it wrong láwọn ibì kọ̀ọ̀kan ni. Mo dẹ̀ ti sọ̀rọ̀ síwájú pé nǹkan tó o bá ní ò lè fún yàn. Ṣẹ́rí, the easiest way, there's no two way about it. Tó o bá yó, tó o bá tí wọ́n fúnra rẹ̀ ò bá yó, o lè má mọ̀ bóyá ebi ń pààyàn. Ó túmọ̀ sí pé each and everybody wa, industry ló yẹ ká build, individual and build. Èmi fẹ́ jáde, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé Aláyọ̀ ló ń sọ̀rọ̀, ó dáa lóòótọ́. But àwọn nǹkan wo ló build ní orúkọ profession tí wọ́n fi ń jẹun yẹn? Ṣé kìí ṣe pé o lọ opportunity wípé èmi o, Ayaláyọ̀, mo ń reign báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn fẹ́ràn mi, mo ń reign báyìí, kí wọ́n á lọ opportunity yẹn kí n sáré fi ṣe é ní pápápá ní pápápá, ẹ 3 days course, iye báyìí ni mo máa rí, iye báyìí. Build a school. Ìgbà míì, oṣù 3 ni wàá fi bẹ̀rẹ̀, ọdún kan, ìgbà yẹn ló ń di body, ó ń di, ẹ jẹ́ kí n fi nǹkan ṣe example fún yín. Ó ń di UB. UB yẹn jẹ́ Uncle B, which is bí Ọ̀gá Bello kan, bí J15 kan, bí Scene one production kan. If Funke wants to build herself as Funke Akindele as a person, she's an actress, she's a star. To manage stardom, òun ni kò ń jẹ́ ká mọ̀ pé industry ló yẹ ká build, tá a ṣe ń build individuals.
Ah, ẹ ń padà bọ̀ o, wàláì, kò sí bá ṣe fẹ́ yanjú ètò yìí lénìí yìí.
Àwọn kọ̀ọ̀kan nínú wa tí mọ̀ Àwọn kọ̀ọ̀kan nínú wa, tẹ́ bá rí nísìnyí, ẹ máa rí pé àwọn ọ̀gá wa kan wà, wọ́n ti ní body.
Ẹ ń padà bọ̀.
Nǹkan tí wọ́n kàn nídìí ni pé bóyá kóye kí extension kó máa wà ní syllabus wọn. Iye oṣù báyìí ló yẹ kó fi kọ́ nǹkan báyìí. Kì í ṣe pé, "Mummy, mo ní iṣẹ́ Abẹ́òkúta, ẹ kọ́ mi ní gbogbo àwọn Abẹ́òkúta lẹ́nu ń gba mẹ́ta tó ṣe ń lọ yìí." Nítorí year one ló ṣì wà, tàbí month three ló ṣì wà, tàbí month two ló ṣì wà. If you are building yourself, you are not building your atmosphere. Ó dàbí àwọn ìjọba wa, wọ́n build ara wọn, wọ́n build orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni, òun ló fa wàhálà lórílẹ̀‐èdè. Ah, ẹ̀yin èèyàn, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ wá ń wò ó pé kí ni wọ́n ń gbé sọ nírọ̀lẹ́ yìí. À ń sọ nípa the alága industry and how to make it a better place. Mo gbé ògúnnágbòǹgbò alága wá sórí ètò yìí tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àlejò mi. Wàláì, in fact, èmi fún ara mi máa tún lọ padà wo ètò yìí. A pè wọ́n ní Ayaláyọ̀ arábìnrin Mo dúpẹ́. Mo máa ń sábà mi ìfẹ́ pé orúkọ sọ́ni wọn yamayama, but Ayaláyọ̀, she's popularly known as Ayaláyọ̀. Àwọn náà wà lórí ètò yìí lálẹ́ yìí ni wọ́n ti ń bá wa sọ àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ tí a ti ẹ̀ka tẹ̀ tó ló pé kankan ní industry. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí la bá débẹ̀? Báwo la ṣe lè ṣe? In fact, àwọn àpẹẹrẹ tẹ̀ ń fún mi, ó jẹ́ kí ọ̀rọ̀ yìí yé mi ju bẹ́ẹ̀ mi gan ṣe lérò lọ. Ẹ ti ṣàpẹẹrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ ní àwọn ìjọba, the politicians, they are busy building themselves rather than building the whole nation, and that is where we have a lot of problems in the country. So as an alága, are you building yourself or you are building the industry?
Alongside. It's good to build yourself. Build it alongside. Terry, I don't like to mention names, but I have friends, I have senior colleagues as well. Wọ́n ti ní inner caucus, wọ́n ní inner body, wọ́n ní àwọn inner caucus wọn yẹn, wọ́n ti ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n wọ́n ti ṣiṣẹ́ tó jẹ́ pé àwọn náà ní èmi gẹ́gẹ́ bí ọ̀gá, ọmọọṣẹ́ kan tàbí méjì tájọ́ ń jáde, onílù kan àti onílù kejì tájọ́ ń jáde, àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí a mọ̀ mọ́ra, wọ́n wá ń jáde láti bẹ̀. Màmá wa kan, gbogbo wa la mọ̀ ní through ẹ̀ lásán, àwọn bíi body bíi mẹ́fà, body bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún, wọ́n ti jáde láti bẹ̀. Ìgbà yẹn ni wọ́n ń build ara wọn, wọ́n ń build industry.
Industry.
Under industry wa, a máa ráwọn tó jẹ́ pé wọ́n máa kọ́kọ́ add opportunity, put it together. Iṣẹ́ mọ̀ pé ẹrù ìyàwó yẹn, ẹnìkan lásán nínú ara àwọn ọ̀dọ́ bíi tiwa, òun ló jẹ́ kí ojú pọ̀ lára
ẹrù ìyàwó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mò ń kọ́ṣẹ́, èmi àti ẹ̀ àjọ máa ń pàdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bíi méjì mẹ́ta wọ́n wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹrù ìyàwó ti di another side attraction ní traditional wedding.
Ó ti di kí náà ti máa ń pè báyìí, course work.
Èmi máa ń pè ní special effect.
Special, because I mean, that alone is an industry, it's becoming an industry on its own o.
It's part of our industry.
It's
It's part of our body. A máa build it to an extent wípé gbogbo ẹrù ìyàwó yẹn ń gbà tó báyà, tá a bá ti lè create credibility, wọ́n á máa pè wá, "Madam, gbogbo ẹrù ìyàwó yẹn, ẹ bá mi ra everything, ẹ bá mi ṣe kó fine, ṣe ẹ bá mi ṣe, èmi á kàn send owó sí yín."
Ẹ ṣeun.
A build ìgbà tá a gbé dání tá a kọ́kọ́ fi ń ṣalága náà. Ẹni yẹn máa wá fọkàn balẹ̀ láti pè wá pé ká bá òun ra iṣu tí iṣu ò ní dín. If you are building yourself, build your atmosphere, Build your environment, build your nation, build your country, build your world.
Atmosphere. Ok ma, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè tí mo tiẹ̀ fẹ́ béèrè sí i ni wípé there is this thing that people have spoken about today. They've said they call it competition in the industry. Because when we're talking about building, one thing that we have to work as a team. If I'm wrong, I stand to be corrected. We have to work as a team.
We are very
Yeah, We have to work as a team and working towards the same goal láti put nǹkan straight, láti put nǹkan right. Nínú ẹlẹ́yàmẹ̀yà tó ń ṣẹlẹ̀, èmi mo kọ́kọ́ ṣíwájú, ìwọ ló kọ́kọ́, ìwọ ló kẹ́yìn mi. Ìgbà wo ló bẹ̀rẹ̀? Lánàá ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nílò ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìwọ àtàwọn wo? Ẹlòmíì gan kì í ṣọjọ́ orí o. Ẹlòmíì, mo ráwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ ọmọ kékeré tó jẹ́ pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí tipẹ́. Mo lè ráwọn èèyàn tó jẹ́ wípé wọ́n jágbàlagbà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni. Ọ̀nà wo ni ẹ wá lè fi ṣàlàyé fún àwọn èèyàn wa pé we need to work towards the same goal and make things happen in our own little way? Ìkan là ń sọ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn. Creating awareness is part of the thing that we need to do, and I think see this as a platform to create awareness. Ó dà, ọ̀nà wo la lè gbé gbà tó jẹ́ pé ẹlẹ́yàmẹ̀yà yẹn ó dà pé ó fẹ́ pẹ̀lú nǹkan tó ń slow wa down?
Sherry, the truth is, ẹ má jẹ́, we cannot overemphasize the fact that competition is very obvious in our business. You cannot treat a matter without treating the cause. There are two ways to that cause. In my own knowledge, Sherry, àwọn ẹbí wọ́n ní bí wọ́n ṣe máa ń fi alága ta kà síra wọn náà.
Bẹ́ẹ̀ni.
Alága màmá á gba alága, á sọ fún pé o ò gbọ́dọ̀ jẹ́ kó nà ẹ́ o, kó bá fà á o. Àwa làwa ti máa ń mọ̀ wípé tá a bá máa face reality, kò sí ibi tí competition ò sí. But is competition good for our own business?
Business.
Àwọn màmá wa tí wọ́n ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí ṣe máa dúró, tó ṣe máa dodidi. Ìdí tí wọ́n rò nígbà yẹn ni pé nítorí pé kí wọ́n bá lè pawó jù, kémi bá lè pawó jù, òun ni mo ṣe rò pé jẹ́ kí mi ṣe púpọ̀, fún mi láyè kí n ṣe tèmi, màá bẹ́ẹ̀ fà á, nítorí pé wọ́n rò pé bóyá torí àyè àti pa owó jù, ẹni tó bá ṣe dáadáa jù lárówó jù, ẹni tí ó bá impress family lárówó jù. Àwọn wá come to conclusion wípé tó bá jẹ́ pé ìyẹn ló fẹ́ máa le, kí ló dé tí àkókò máa da owó papọ̀? Tá a bá da owó pọ̀, àkùjọ pín ni. So there will be limited competition and there will not be unnecessary fighting because ó máa end síjà.
Competition. On the stage.
But presently, present situation, nǹkan tó ṣe kejì ṣe àpẹyọ kan nìyẹn. Nǹkan tó ṣe òun ni wípé ibo loníkálùkù náà ti ń bọ̀. Ẹlòmíì kan mọ́ṣẹ́ ni o.
Wọ́n kọ́ competition mọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀gá tó máa sọ fún ọmọṣẹ́ wípé má gbà fún.
Má gbà fún un, ṣe ṣóò fún un.
Ṣe ṣòfò.
Olúwa o.
Ní ìgbà tí kinní yìí ṣì ń jẹ́ apprenticeship standard. Ní ìsìn, ó ti ń bọ́ sí afẹ́gbéwọ academy and educational standard. You get me?
Yes.
Tí nǹkan bá ṣe jẹ́ nǹkan tí wọ́n ń kọ́, ṣé ẹ mọ̀ pé mo sorry láti lo Yorùbá yẹn. Nǹkan tó bá ń kọ́, wọ́n á sọ pé anything ló lè kọ́. Ṣé get? But tó bá ń kọ́ nǹkan tó ń fi ìmọ̀ ìwé kún, wàá take things easy. Application á yàtọ̀.
So
Application òun ló yàtọ̀ ní mechanic àti mechanical engineering. So many things ẹ máa rí tó máa jẹ́ ìyàtọ̀ nígbà tẹ́ bá gbé àwọn méjì sórí ìdúró.
Sórí ìdúró. Ẹ ṣé gan, màámi.
Ó dẹ̀ lè sọ pé mechanic tó farabalẹ̀ kọ́ iṣẹ́ for 9 years yẹn, ó dẹ̀ lè mọṣẹ́ gan o. But àgbékalẹ̀ ọlọ́lá lè má pè é.
Ó máa yàtọ̀. Ah, ẹ wò ó, gbogbo àwọn àfiwé tí ẹ ń ṣe lórí ètò yìí, ó ń jẹ́ kí ojú túbọ̀ là sí nǹkan tí à ń torí ẹ̀ ń sọ ètò yìí lálẹ́ yìí. You did say something just now, which is very, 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 very good illustration. The difference between a mechanical engineer that went to the university to study mechanical engineer and that person that went to learn mechanic under the bridge, the approach, the packaging, everything is different. Now we're talking about professionalizing our alága. Àwọn kan sọ pé èèyàn kan sọ pé èèyàn kan tailor, èèyàn kan fashion designer. Kí ni ìyàtọ̀? How do we, tailor mi dẹ̀ ó mọṣọ gan, ó mọṣọ rán gan ju fashion designer mi lọ. But because of the application of kìnìkan kìnìkan, in fact, some fashion designers would actually go to a tailor.
Láti lọ ránṣọ, wọ́n á wá gbé sọ́dọ̀ wọn, wọ́n á gbowó fashion designer lọ́wọ́ ẹ̀, presentation and application. So where do you see this industry in terms of this professionalizing and making it an academic kind of thing? Where do you see us in the nearest future? How soon do you think this is possible?
Auntie, I will not lie to you, but few people that have discovered that, I still fear for us now. Like, that's why I like the kind of program you're doing. I'll say it over and over again, times with the countless times. Àwa tí à ń fún àwọn elders tí a ò bá mọ̀ ká discover wípé ká tá bá ń build ara wa, ká build industry, a máa worse jù wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí nìdí?
Bẹ́ẹ̀ni.
Okay. Ọmọ tó ní bàbá àwọn ò là, ọmọ tó ní bàbá àwọn ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ ló máa
Ẹnu ẹlẹ́kọ̀ọ́ sí yẹn. Bẹ́ẹ̀ni.
Ẹni tó sọ wípé àwọn màmá yẹn wọn ò jánu, wọn ò mọ bó ṣe ń lọ ni, wọn ṣe kíní kan lọ́wọ́ yìí, àwa làwa hot, ayé ń kọwọ́ bè. Bàbá ìyàwó, a friend of mine ní group wa kan, ó wá send ẹ̀ sí group, ó wá sọ pé my mother sent this video to me and told me, ẹ̀yin ọmọ ìtẹ́ni ẹ̀ ń wá kó dáa fún industry báyìí. Bàbá ìyàwó ná ìyàwó ní owó, alága ń kọ owó bè. Alága ń kọ jó bàlàbàlà. Ṣèdí bàlàbàlà. Ṣẹ́rí, that's your ṣèdí bàlàbàlà, that's your wobe, that's your lahon, all those things is a trending thing. It will go.
It will go after a while.
You will Fade together with that thing. Because there's always time for everything.
Bẹ́ẹ̀ni.
There's nothing bad in you having sauce in your business. Òfin fi sí ni, òfin fi attention, òfin create the face, òfin create identity. But if you are building your industry alongside with you, don't forget, people are watching. No matter how small you are, you will have mentee. Are you getting me?
Yeah.
Mentor and mentee. Somebody's watching somebody.
And then you too, you're watching someone.
You are watching others. So if you are building an industry alongside with building yourself, you'll be mindful of what you do.
You do.
So in the nearest future, ẹ jẹ́ ká get here by I, Titilayo Ayalayo, is dropping my own piece of submission that we are all trying.
Bẹ́ẹ̀ni.
We are all trying.
Ah,
I am not good. I am not good. But I believe that together in one hand, tá a bá ti identify wípé lóòótọ́ àwọn èèyàn, àwọn client wa, nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, industry wa ń kọ́, body wa ń kọ́.
I know. Me too.
Ìtúrẹ̀ ẹ̀ náà máa fi wá sọ pé ó ṣe wọn tó lè ṣe, because this industry cannot die. Táyé máa fi parẹ́, òun náà máa fi máa ṣèyàwó.
Ẹ ṣé. Somebody said something here. I want to read what the person said. The person said we should bring back morals. We should bring back morals into the industry. That's one thing, because as you have rightly said, some of the things that we do now, when you watch yourself as an alaga in the nearest future, maybe when you have become a grandma and you two are teaching morals, and then you watch some of the things that you have done as an alaga, how would you feel? How proud would you be about that? Somebody's talking about bringing back morals into our industry. Ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò. Even though the people that you are doing it for, they are so excited. Can you hear me, ma? Can you hear me? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Very well, very well. I can get.
Yeah. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, the standard needs to be there. And like you have rightly said, I love the illustration of mechanic under the bridge and someone that went to study mechanical engineer. Tẹ́ bá rí mechanical engineer níta, most likely ẹ máa táṣọ ẹ máa clean, ẹ máa mọ̀ pé àṣé kò fọwọ́ kan engine oil ni, kò ń ṣe ni, always appearing clean.
That's it.
But tó bá wà níbi iṣẹ́, there's a way they do it that makes it look good. And there's a way the mechanic, in fact, díẹ̀ ni ìyàtọ̀ tó wà láàrin mechanic àti wèrè, sorry to say, in Nigeria. How can we bring that image, put the image right about our industry? Honestly, my darling, my darling sister.
Quick one, quick one, quick one, Madam Bumi. The truth is, tí wọ́n bá, Yorùbá will say that, tí wọ́n bá pèèyàn ní àpè fún ràdàràdà.
Ó yẹ kó pà fún ẹ̀yẹn mọ́.
My mother will now say, "Oh, agree, oh, assume pé wọ́n ń bú ẹni." Fine.
Try láti pa mọ́ wò. Those people that saw that your ìfun is on the floor, they will also be the one that will say that, ah, ó dẹ̀ ti package o.
Ó ti package, ẹ ṣeun.
So there's always room for identifying whether there's problem or the other. If you're saying that, ah, the problem, if you are saying that kò rí bẹ́ẹ̀, you are saying that ẹ fílẹ̀ bẹ́ẹ̀, oh, identify ẹ̀. Ọ̀rọ̀ dàbí ọkọ àti ìyàwó tí wọ́n ní misunderstanding. Tí ìyàwó sọ pé ó ṣẹ̀ mí, tọ́kọ sọ pé má bínú, ó mọ nǹkan tó ṣe. My dear, kí ni mo ṣe? Tó bá sọ nǹkan tó ṣe, ẹ wà ní, "Ah, nǹkan báyìí, ó dà, má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́." But if we identify the father, kí ni alága, who is an alága? What is expected of you? What are the things that are supposed to do? Tó jẹ́ primary assignment ẹ as an alága, kówó tó tẹ̀lé, kí fund tó tẹ̀lé, àwọn kan wà, entertainer ni wọ́n. It's good to entertain, but are you passing message? Are you laying good foundation?
Foundation and example.
Are you blessing people? Torí ẹ̀ táyé fi máa parẹ́, àgbà ò lè tán lórílẹ̀ o. Ẹ wo, èmi mo máa ń wo sí àwọn àgbà mi, máa sọ pé ẹ gbàgbé, àgbàlagbà máa máa jẹ́. Tó bá wù ẹ́, wà lórí afẹ́fẹ́, kó kọ àbàlàbálà. Tó bá ní iṣẹ́ àgbà, wàá tún
Kò ṣèdí bòlòbòlò. Wàá bá ò wàá rí yàtọ̀.
That's what we say.
Ní ọ̀rọ̀ tẹ́ sọ mà.
Move with trend.
Yeah. Ní ọ̀rọ̀ tẹ́ sọ tí ẹ parọ́, àwọn màmá wa Ṣẹ́wọ́nìkú, wọ́n kọrin kan. I think you backed her up. I'm going to come and learn that song. Ọjọ́ tí a ṣe alága day. Oh my God. To me, that was the highlight of that day.
You know, it's going to be, there will be a time, God willing, if people like you, we're having programs like this, we're having some, so èmi máa ń monitor people on social media a lot. So I see those who have classes, who are doing trainings. I believe in my industry because I am an alaga. And I am proud to be one. I resigned from job to have a body on Alayo.
Alága.
You get me? So my belief is in some years to come, there will be a time we will build that body to an extent where couple will come to us for counseling. And I tell you, at the point of marriage, there are songs, there are messages, there are words that will say. So just it will continue ringing bell. We have this rate of divorce is that is we are our own self. Ọlọ́run dáríjì. Because some people, they just come to an event to entertain people and they go and come gbowó.
Ah, ẹ ṣì ń padà bọ̀.
Again, Anybody can question me.
You're coming back.
Anybody can say that, but my opinion is that a ní future, ọwọ́ wa ló wà.
Ọwọ́ wa ló wà. Okay, ẹ ń padà bọ̀ máa olórí ètò yìí o, torí gbogbo èèyàn tẹ̀ tí ń sọ, there has to be part two. We need to talk about those things that you've been mentioning them, but we need to shed more light on them and make it well clear to people. And one thing that you said again that I'm holding on to is the fact that what am I as an individual? What am I doing? Everybody is doing wrong. Are you joining the wrong side? Or you are the ones, one of those people that will say, this thing is supposed to be like this, and I will stick to the way it should be. Torí pé àwọn èèyàn ń ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò, kò mí pé kébì náà lọ máa ṣèdí bàlàbàlà àsànà alága. And you said something about pé àgbà ò ní ever tán lórí ilẹ̀. Àgbà ọ̀dẹ̀ kì í ṣe about age. And as a body, what are you doing? What are you putting on the table to make the alaga industry a better place for us all? These are the things that we need to talk about, because it's so easy to point accusing finger at others. What are you doing right yourself? What can people say about you? Another thing tó tún ṣẹlẹ̀ nínú ilé iṣẹ́, nínú industry wa yìí, which we will probably talk about more, is kí a máa forí ara wa gbára wọn. Ah, Ayalayo is this, Ìròyìn Ayọ̀ is like this. Àwọn abá méjì royals, ẹ sọ fún mi the royals. Ah, ẹ tí mọ elédè Ayalayo yẹn, yí palapalapala. Fellow alága tó alága o. Tó bá wá gbé ọ̀rọ̀ fellow alága wá síwájú ẹ, what is your response? Ah, ẹnìyẹn ò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o, bóyá àwọn ló rò bẹ́ẹ̀ o. What can we do to reduce the, I want to use the word malicious attitude towards one another? Káyé gbé àwọn rumour nípa ara wa. In fact, as a fellow alága, you should be able to defend your fellow alága, even when the person is doing wrong. Wọ́n ní tọ́rọ̀ bá dáàrin ara wa, a máa sọ. We don't wash our dirty linens in public. Àwa lára àwa, from us to us, me to you, you to Ìròyìn Ayọ̀, Ìròyìn Ayọ̀ to Bukilicious, Bukilicious to whatever. How are we even doing within ourselves? Because èmi mú àwọn èèyàn tó jẹ́ wípé Igi wọ́rọ́kọ́ tí ń dáná rú ni wọ́n. Bọ́ ṣe ń gbé ọ̀rọ̀ ìyá aláyọ̀ lọ sọ́dọ̀ ìròyìn ayọ̀, náà máa gbé lọ sọ́dọ̀ màmá ilé ọkọ́yá, náà máa gbé lọ sọ́dọ̀ màmá ṣọkọyọkọtọ̀. It's not supposed to be like that. Bàbá dẹ̀ gbé ọ̀rọ̀ yẹn wá sí ọ̀dọ̀ ìwọ fúnra rẹ̀, what are you doing to sort it, to bridge that gap? Pé okay, ẹni yẹn lè ti ṣe bẹ́ẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ kò mọ̀ sáì dání. Let us preach good things about one another. Let's put good impression out there and then be that one difference.
You are very correct. You are very correct. But you know what, Auntie Bumi, Do you know that one strong thing tí mo fẹ́ jẹ́, and I want everybody to take it home, even myself, you can quote me wrong, but that's my own understanding.
Ma.
My sister, bá a ṣe fún wa ò jọra. Everybody, oh, Bible confirm that we are gbogbo wa la pè, nǹkan tá a pè oníkálukú ló ṣọ̀tọ̀tọ̀. Aunty, do you know that there used to be time tí àwọn alága kan wọ́n máa fi wákà, wọ́n á fi deliver gbogbo event, á dẹ̀ dùn?
Bẹ́ẹ̀ni.
Ṣé pàtí mi dẹ̀ wá mọ wákà, ṣé dandan ni kí n sun wákà ni? Why will I now say that ẹni tó ń sun wákà yẹn wípé orí ẹ̀ pé?
Nǹkan tó ń ṣe ò dá.
Àbí tiẹ̀ tó pọ̀ jù? Ọ̀rọ̀ wá dàbí Ọ̀rọ̀ wá dàbí Redeemer tó lórí ìṣẹ̀lẹ̀ tó fẹsẹ̀ rìn ò pé.
Oh my God.
O ò lè sọ pé àdúrà
Àdúrà Cele ń gbà mí pẹ̀lú bóyá ń fẹsẹ̀ rìn, ó lè condemn ẹ̀, bẹ́ẹ̀ ni.
O ò lè condemn ẹ̀, ṣé wọn lọ́lọ́run ni?
Nǹkan.
So you cannot, a body of CAC, which is Christ CAN, CAN, which is CAN, cannot be only MFM. It cannot be only Redeemed. Ó túmọ̀ sí pé all denominations are important. Bá ṣe fún wọn nìyẹn.
Ẹ ṣe, ẹ ṣe.
So if somebody comes to you and reports, for instance, okay, ó report yín, tó bá sì ń jọ́rọ̀ owó, àti mọ̀ pé owó máa ń dájà lẹ̀. But pé kò jẹ́ kí n sọ̀rọ̀, ó ní mí lára, ó ṣe kinní kan, kò lè jẹ́ kó sọ̀rọ̀ fúngbà díẹ̀. A sì fóun náà láàyè nígbà tó bá yá, kò ní sí bẹ́ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ gan ni ó ti ẹ wò ó, ìyá mi. I don't know how to thank you, honestly. I'm just looking at the time. Time ta wait yẹn ó affect
Yàtọ̀ sí
but ó yé Ọlọ́run, bó ṣe wù ú ló ṣe ń ṣọlá. Àwọn èèyàn ń gbóríyìn fún yín lóríṣiríṣi. Kódà orí òpó ti kún pẹ̀lú comments. A lot of comments. People are saying a lot of things. People are saying you're so right. Somebody actually just went, which means ó deep gan. Ẹ̀kan ní yes, so there has to be part two. Àwọn mummy wa Sylvia ọmọ ní ògbóǹtarìgì alága làwọn náà. Èèyàn kan ní there is nothing like westernized alága. Àwọn míì ti westernize hip hop náà fi ń gba gauge. Well, gẹ́gẹ́ bí nǹkan tí ẹnìkan tẹ́ ṣe sọ́nsìn, Cele tó ń fẹsẹ̀ rìn, Ọlọ́run gbàdúrà ẹ̀. As long as nǹkan tẹ̀ ń ṣe tí ò bá ti bring, tí ò bá ti reduce the value, the value, tí ò reduce the culture, yes, Tí ò tamper pẹ̀lú origin, tí ò bring disgrace to the industry, you can do your denomination in a, of course, when I say Cele, Cele ò lè sọ pé Redeem ò da, Redeem ò pé Cele ò da, but kó wá di pé bóyá pásítọ̀ kan wá bọ́ sórí àga ìwàásù lára àwọn tá à ń rí tẹ̀mọ́ ní kékeré lọ́ máa jẹ kókó ẹni, Ọlọ́run ní kẹsàn fún yàn kan ló máa jẹ kókó, àbí Ọlọ́run sọ fún yín wípé kí ọkùnrin pásítọ̀ kó anoint ọmú obìnrin, then you know that person is derailed.
Bring down the culture, the value, the value of your origin. It's out of Bible context.
Yes, so we shouldn't go out of that context of what we're supposed to do. Ẹ wo, ayé ò sí fún wa rárá nírọ̀lẹ́ yìí, ayé ń padà bọ̀. I'm telling you, ẹ ṣì máa padà wá.
Thank you so much for having
Gbogbo èèyàn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àlejò mi. Kódà she did justice to this topic. Èmi gan kọ́gbọ́n, máa wo topic yìí, màá tún tún wò, màá tún tún wò, màá tún tún wò, màá tún kọ́gbọ́n lórí ẹ̀, nítorí pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni mo máa ń sọ níbí báyìí wípé wíwá tèmi wá síbí, èmi Olúwabùnmi Ayọ̀ Òṣìbẹ̀rù gẹ́gẹ́ bí olóòtú ètò yìí, mi ò wá láti sọ pé báyìí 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 ló ṣe yẹ ká rí. Gbogbo ọ̀sẹ̀ ni mo wá láti wá kọ́gbọ́n, láti kọ́gbọ́n mọ́gbọ́n, láti kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀, torí pé kíní kan ẹnì kankan kì í igi kan ń dágbó ṣe. Nobody is an island of knowledge, and I learnt a lot.
Knowledge.
Mommy, yes, Mommy Sylvia, Mommy said yes, you should come back. Ìyàwó Baba said you have done so well. Somebody said this on the Unstoppable Alaga says deep truth. People are actually appreciating you. Ẹ jọ̀ọ́, please, if I omit your name, kì í ṣàfojúdi o, nítorí pé bá a ṣe ń sọ̀rọ̀ kí nìyẹn ń scroll lọ sókè ni kò jẹ́ kí ráyè appreciate, pàápàá jùlọ fellow alagas that are on this show. I really appreciate you so much because àwọn ẹlẹ́mà ní kẹrin kí ni wọ́n ń wí, wọn ò ní wá. So for you to be an alaga, be on this show, I appreciate you. Sisi Aláyẹyẹ ní thank you. Ayọ̀ Aláyọ̀, people are appreciating you. Ìyàwó Bàbá said you have done a beautiful job, beautiful things event. Àwọn èèyàn tó rí Facebook àtòrí, kódà àwọn èèyàn gan sọ̀rọ̀ gan.
Somebody is on YouTube appreciating you as well, because we are on YouTube at the same time. They can hear you, they can see your face.
I can see three on Facebook.
People are here appreciating you. Olúwabùnmi, Arábìnrin Kẹ́mi Lórí Oyenuga, she's an island-based alaga, Kemostic Alaga official. She's also appreciating you. Èrò ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹnìkan wà lórí YouTube, wọ́n ní you are doing a great job. Ẹ kú iṣẹ́. Gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ti sọ, by popular demand, we're going to bring you back. I will let people know when. It may not be the next episode because already I have a topic for this next episode. And of course, for us to digest the one that ṣẹ̀ṣẹ̀ receive yìí, ká digest ẹ̀, ká tún wò ọ̀nà míì tá lè gbé gbà as individuals, as collective, to move this industry forward, to put more credit to it.
To have an industry. To have an industry.
An industry, yeah. To make sure that we have an industry, we need to think about it. Ẹ jọ̀ọ́, it's something we can do. We can do it. And olórin kan ní ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ, èyí tó bá ṣe là ó ròyìn. Ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Èwo lẹ̀yin fẹ́ ṣe nínú ọ̀rọ̀ lẹ́yìn? What are you going to do? Let's ask ourselves. Ayaláyọ̀, mo gbà ládùúrà pé ilé àtọ̀nà tẹ fi sílẹ̀ tẹ fi wá dá mi lóhùn lórí ètò yìí kò ní bàjẹ́. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa náà tí wọ́n gbà yín láyè láti wá. Daddy, thank you so much, sir, for allowing her. Thank you so much, sir, for allowing her to come. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn òdòdó tọ́lọ́run fi ṣe ẹwà sínú ìgbéyàwó yìí. Àwọn òdòdó yẹn ò ní rẹ̀ dànù lórúkọ Jésù. A ti ń gbórúkọ Ayaláyọ̀, a bá gbórúkọ yín, a máa ń jó, a máa ń yọ̀ ní. Orúkọ yóò wà nídìí tó ń gbọ́ tá à ń pòṣe. Orúkọ yóò nídìí tọmọ aráyé ń gbọ́ tán nínú kínní ará ilé ẹ̀ kò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Òkè òkè báyìí la ó máa lọ, ọ̀tún ọ̀tún lọ́jọ́ á máa yọ. Ẹwà yóò ní dìbàjẹ́ lórúkọ Jésù. Iṣẹ́ ẹnu là ń ṣe, àní tẹnu gbó bí ọwọ́, àní ṣìwé, àní ṣìsọ. Iṣẹ́ tá a máa gbà tá à ní gbà míì mọ́, ọba òkè ní jẹ́ kó ń gbé wá síwájú wa. Àsìkò tí alága industry yìí, tí dream yìí bá come true, we will be there. You and I will be there. Àti gbogbo àwọn alága ìpátákó wọn ní fi pàtó pé ah, lágbádá ló dẹ̀ bẹ̀rẹ̀ kínní yìí o, kò dẹ̀ wá sí bí. That will not be our portion in Jesus' name. A jọ máa gbádùn ilé ẹ industry tó bá dásìkò náà ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá mi dá sétò, ẹ ṣeun ṣeun. Ẹ bá mi kí àlejò mi, àwọn èèyàn dúpẹ́, wọ́n ń ṣàmì sàdúrà. Ẹ ṣé gan ni mà. God bless you. Ẹ bá mi kí gbogbo ilé o. Thank you so much. I appreciate
Love you, everybody. I appreciate you. I love you all.
Ẹ ṣé mà. Thank you so much. Ẹ ṣé. Thank you so much. Ah, kódà ẹ̀yin èèyàn wa, kì í dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kì í pọ̀ kó dùn. Ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ pé ó máa ń wuni ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fa ọ̀nà fún ni, ò kí ń gbà fún wa. Àmọ́ níwọ̀nba ṣókí tarí ìyàwó náà rí pé Olúwa ti ṣèyànú ṣálága lẹ́yìn. What are you doing to make this industry progress? What is your contribution? Don't be the negative part. Don't be the weakest link. Be a strong link to bring this industry forward. Gbogbo èrò ọkàn wa náà ni pé kó lè máa gbèrú sí i, kó lè máa tóbi sí i. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Mo wá fẹ́ dúpẹ́ lọ́gbà àwọn tí wọ́n dúró tì mí, tí wọ́n bá mi dá sétò. Thank you so much. I can't mention names, ó pọ̀. Ẹ ṣé gangan ní gbogbo àwọn alága, fellow alágas, fellow friends, fellow family, people that joined that don't even know me, that joined this show tonight. Pardon me for your contributions, please. Thank you so so much. Mo tún wá fàsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣagbátẹrù ètò yìí náà. Chorus Jewels and Laces, iléeṣẹ́ yóò ní dóná, ọwọ́ yẹn á máa ròkè. Ṣé látòkè délẹ̀ lẹ́nìí Chorus Jewels and Laces ni o. Àdìrẹ ìṣẹ̀ǹbáyé lẹ́rí tán tún da bling bling sí yìí o. Ẹ ìgèlè orí wa, ọ̀dọ̀ wọn náà ló ti wá àti tọrùn. Ẹ iléeṣẹ́ Chorus Jewels and Laces, iléeṣẹ́ yóò ní jóná, owó yẹn á máa ròkè o. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Lizelle Fabrics all the way from Dallas, Texas. Ẹ kú gbogbo gbà, thank you so much. Celebration International Magazine, ẹ ṣé, ẹ kú gbogbo gbà. Tẹ bá fẹ́ kétò yín wà lórí magazine, ẹ kàn sí wọn. Thank you so much. Iléeṣẹ́ TK Delight, níbi tí wọ́n ti ń ta oríṣiríṣi ata tẹ́ ẹ lè fi ṣe oríṣiríṣi ẹ̀fọ́ rírò ni wọ́n ní tẹ̀lé ẹ̀fọ́ rírò, wọ́n ní ti multipurpose, wọ́n ní tẹ̀lé fi ṣe ayamáṣe, wọ́n ní tẹ̀lé fi ṣe ọ̀fadà sauce. Please contact them on Instagram. They are called TK Delight. Ẹ ṣé gan ni. Iléeṣẹ́ Royal Vogue, thank you ever so so much. Mo tún fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n tún kí wa, tó ń gbóríyìn fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, you can still share this show. Let us spread the news. Let's spread the gospel of our industry. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ọ̀sẹ̀ wípé èmi Olúwàbùnmi aya Òṣìbẹ̀rù, mo tún ti ń dágbére fún yín lénìí. Lílọ ni mò ń lọ, ogun ó lọ kò dé, kò ní dé bá mi. Ogun ó dé kò bá wọn, kò ní dé bá yín. Mo wá fàsìkò yìí sọ fún gbogbo wa pátá látòkèdélẹ̀ wípé láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Mo ní láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forí gún, èmi ò ní fẹsẹ̀ kọ o. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọ̀gì o.
Láyọ̀ láyọ̀ la ó máa, láyọ̀ láyọ̀ la ó máa pàdé, láyọ̀ láyọ̀ la ó máa pàdé o. Thank you so much, everyone. See you next week by the grace of God.
Ìtumọ̀ ètò kan.
Yay!
Let's Talk Traditional Wedding. Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi mẹ́lẹ̀ kì í ṣeré. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́? Ètò Let's Talk Traditional Wedding ló ń lọ lọ́wọ́. Come on. Hey!
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk.
Thank you so much, everybody. See you next week by the grace of God. God bless you. Thank you.